Ò ní yẹ pẹ̀lú wàhálà tó ń dálẹ̀ ńlẹ̀ Yorùbá yìí. Wọ́n Sunday Igboho yìí ò ní jèrè.
Pàgà Sunday Igbòho wọ gàù lórí ọ̀rọ̀ ètò ààbò lọ́wọ́ àwọn ọmọ ẹgbẹ́ ètò aláàbò ìbílẹ̀ tí wọ́n ń pè ní OPC, Oòduà People Congress, tí wọ́n jẹ́ ọmọlẹ́yìn olóyè Gani Adams. Wọ́n ṣẹ́ òbítíbitì èpè fún olóyè Sunday Igbòho àti àwọn ọ̀rọ̀ kòbákùngbé míì tí olóyè Sunday Igbòho, látàrí bí olóyè Sunday Igbòho ṣe dúró pé òun àtàwọn ọmọ òun ní ìrú ẹkùn àwọn ó ṣe ìgbàsílẹ̀ fún gbogbo ọmọ Yorùbá kúrò níbi ètò ààbò tó mẹ́hẹ. Ọ̀rọ̀ tí wọ́n sọ sórí Sunday Igbòho ọgbẹnu tán, ọ̀rọ̀ náà kà mọ̀mọ̀, kódà kò sí tí wọn ò fi olóyè Sunday Igbòho wé. Ẹ wo ọ̀rọ̀ tí arákùnrin àtàwọn ẹ̀yìn, kódà wọ́n pọ̀ ń bẹ̀. Ọ̀rọ̀ tí wọ́n sọ ó lágbára o, ó lágbára ń polóyè Sunday Igbòho. Wọ́n sọ̀rọ̀ pọ̀ gan ni o. Kódà wọ́n tú ọ̀rọ̀ náà débi wípé wọ́n tú ṣùgbẹ́sàlẹ̀ kòkò. Wọ́n sọ nípa iléeṣẹ́ ológun, wọ́n sọ nípa iléeṣẹ́ ọlọ́pàá. Ẹ̀yin wa, àṣírí kún bí ọ̀rọ̀ yìí. Kódà ń tọ́pọ̀lọpọ̀ ọmọ nípa tó ń ṣẹlẹ̀ yìí, àwọn ọmọ lẹ́yìn olóyè Gani Adams tọ́jọ́ kan gbòógì tọ́jọ́ gà, ó tú kẹ̀kẹ́ ọ̀rọ̀. Ẹ wá nǹkan fìdílé, ẹ wá gbọ́n tí ó ṣẹlẹ̀ gan lẹ́nu ọlọ́rọ̀ gangan, torí Yorùbá bọ̀ wọ́n ní ẹnu oníkànlá àti gbọ́ pọ̀n. Ẹ máa bá mi ká lọ. Tó bá jẹ́ gbà àkọ́kọ́ tí rèé tẹ́kọ̀ọ́ kàn sórí ìkànnì Ojúlówó Ọmọ Yorùbá, ẹ bá subscribe, kẹ́ like, kẹ́ comment, kẹ́ share, kẹ́ jẹ́ àmọ́ èròǹgbà tí lórí ọ̀rọ̀ èrò ètò ààbò tó mẹ́hẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá jùlọ nílẹ̀ Yorùbá. Kí ni ọjọ́ náà àbáyọ, àti pé sí ọ̀rọ̀ tọkùnrin sọ mọ́gbọ́n dání, sọ bàǹtí ń bẹ́ńlẹ̀ mọ́, só lè jẹ́ ọ̀nà àbáyọ síṣòro ètò ààbò?
Ẹ káàsán o, ẹ káàárọ̀, ẹ káalẹ́. Yá, ọ̀rọ̀ mi lákòókò yìí, ó dá lórí content creator tó ń pè rẹ̀ ní Sunday Igboho, Sunday Igboho. Ẹ jọ̀ọ́, ṣe rí lórí ọ̀rọ̀ insecurity, lórí ọ̀rọ̀ security ilẹ̀ Yorùbá, kò sẹ́ni tó kájú ẹ̀, kò sẹ́ni tó lè ṣe é bí Ìbà Gani Adams, the 15th Ààrẹ Ọ̀nà Kakanfò of Yorùbá land. Ẹ má jẹ́ ká dènà pẹ̀lú bàbá yìí, kájú ẹ̀, ó tó gbangba sùn lọ́yẹ́. Ṣùgbọ́n ó ṣe ní lánàá ipa àwọn lọ́balọ́ba wa, nítorí ọ̀rọ̀ òṣèlú, wọ́n dọ́gbọ́n yẹ̀lẹ́bẹ̀ bá àwọn governors wa, àwọn governors ilẹ̀ Yorùbá káàkiri káàkiri. Àwọn náà, nítorí party politics, wọn ò ṣojúṣe wọn. A mọ̀ pé gbogbo ẹ̀ ó náwó kan àbòsí nínú, ó ní ọwọ́ àwọn alágbára kan lẹ̀ Yorùbá, nílùú Nàìjíríà àti nínú olóṣèlú tó ń ṣiṣẹ́ lábẹ́lẹ̀. Ṣùgbọ́n àwọn ò ní yé sọ, àwọn ò ní yé dákẹ́. Gẹ́gẹ́ bí gbogbo ayé ti mọ̀ mí pé OPC lèmi, led by Ìbà Gani Adams. Àwọn ò ní yé máa fún yín ní fact. Ó dá nǹkan tí mo wá fẹ́ sọ fún yín lákòókò yìí ni wípé lórí ọ̀rọ̀ insecurity, Nigerian Police Force, wọ́n kájú ẹ̀, but ẹ wo bọ́n ṣe wà handicapped. Institution kan wà ní Nigerian Police Force tí wọ́n pè ní MOPOS, àwọn adigbolujà. Tí ìjọba àpapọ̀ bá fún wọn ní agbára tó yẹ kó fún wọn, irú tí Ìbà Gani Adams ń béèrè, wọn aṣojú iṣẹ́ yẹn dojú òṣùwọ̀n. Bẹ́ẹ̀ náà ni Nigerian Army in West Africa, no, West Africa kí ní, in Africa as a whole, Nigerian Army is one of the best in Africa and is one of the best in the world. Lórí ọ̀rọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀, táwọn sọ táwọn pé àwọn alágbára kan wà lórí ọ̀rọ̀ insecurity, wọn ò fún wọn ní àṣẹ láti operate bó ṣe yẹ kó operate. Nigerian military tó ń bá kojú àwọn agbésùnmọ̀mí under one week, bó ṣe yẹ kó jàjà yẹn, bí bàbá Tinubu ṣe sọ pé tí wọn bá tètè gbé àwọn agbésùnmọ̀mí, ò bá tètè gbé sọ agbẹjọ́mọ́ wọn sí, wọ́n máa fẹ́ full force of the state. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ló ṣe wà láti tẹ́lẹ̀ ni, wọn bí yàláyà kidnappers kan àbí àwọn terrorists kan láti ṣe ọṣẹ́ nílẹ̀ Yorùbá. Ìyẹn náà tún wà bẹ́ẹ̀. Nigerian DSS, wọ́n kojú òṣùwọ̀n láti kojú kínní. Nigerian Air Force, Nigerian Navy, àá àwọn NDDC wà ń bẹ̀, wọ́n pọ̀ lọ bẹ́ẹ̀ yẹn.
Ṣẹ́rí nǹkan tí mo wá ń fi ìtara yín sọ̀rọ̀ ni wípé ó ṣe wá jẹ́ pé individual kan tí ò ní àǹkàlì, tí ò ní ọpọlọ rí, ìyẹn Sunday Igboho lẹ́wọ́n fẹ́ gbé o ọ̀rọ̀ security lẹ́yọ̀. Ẹ̀ dẹ̀ mọ̀ pé content creator ni bọ̀bọ̀ yìí. Irú àwọn alágbára tó wà ní ọwọ́ Ìbà Gani Adams, ogun lọ ẹgbẹ̀lẹ́gbẹ̀ ni. Ààrẹ Ọ̀nà Kakanfò tilẹ̀ Yorùbá, wọn ò dẹ̀ sọ pé àwọn fẹ́ dá ṣe kíní bí Ìgbòho ṣe àjẹ́ kí ẹ̀ ó ṣe content creator. Wọ́n sọ pé àwọn fẹ́ bá àwọn security agencies ní ilẹ̀ Nàìjíríà ṣiṣẹ́ láti complement effort wọn. But nǹkan tí Ìgbòho wà after ni pé bó ṣe fẹ́ jó nìkan gbójú gbogbo àwọn ẹgbẹ́ tó fún ní ògo, tó fi ń gbògo pẹ̀lú gbogbo ògùn kìkì tó ń ṣe, gbogbo àwọn ẹgbẹ́ ẹ̀ ló ti tẹ̀rì. Bàtà wo ò ní dákẹ́, wo ò ní gbà fún ẹ Sunday Igboho, ò ní balẹ̀ yẹlẹ Yorùbá jẹ́ fún wa. Ìwọ àbáláàrú ẹ ó yà wéré ní. Tí bàbá ibi tí Ìbà Gani Adams bá dúró sí tó bá ń pàṣẹ, wọn bí aláya èrè kò sọ̀rọ̀. Àwọn ọmọ ogun wà nílẹ̀ tí wọ́n tó gbangba sùn lọ yẹ. Gbogbo ètò lọ ṣe ní ọ̀nà ọgbọ́n ní tó gbé fídíò ẹ̀ jáde tó ń interrogate ọmọ kékeré kan, ọmọ Fúlàní kékeré kan. Ẹ̀yin mélòó lọ sílẹ̀ lọ síbẹ̀? Tẹ́ bá pọ̀ ń bẹ́ẹ̀ lẹ pé 30, tẹ́ bá pọ̀ jù squad ti ẹnìyẹn tó pé tó ń ṣòṣì bí ẹran aṣẹ́wó ńlẹ̀ Yorùbá kò ní yẹ pẹ̀lú wàhálà tó ń dálẹ̀ ńlẹ̀ Yorùbá yìí. Wọ́n Sunday Igboho yìí ò ní jèrè.
Àṣẹ.
Sórí àwa yìí, àwa bá lábẹ́ Ìbà Gani Adams, the 15th Ààrẹ Ọ̀nà Kakanfò of Yorùbá land. Ibi tí irú àwa ìbá dé, ìtàkàrà pọ́nkan tí wàá bá jẹ̀kọ́ dé, wọn bí yàrá ya èrè